Ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ. Mo fọlọ́ ń bọ̀rọ̀ tó bá ti fẹ́ gbé ẹgbẹ́ ADC wèrè kan wá sílẹ̀ Yorùbá bí ọwọ́ trainers táwọ̀ trainers, èmi ò ń fẹnu sí o. A máa bá yín jà bí wèrè lẹ́yìn ẹgbẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Afẹ́rẹ́gbẹ́ kankan o. Ọdún 8 bàbá ó pè é, kò ní ìdígbẹ́ yẹn rẹ̀ lé mọ̀. Ẹni tí ó mọ̀ ní ọmọ bàbá Tinubu ti wọlé ẹlẹ́ẹ̀kejì. Agàrẹ́ gbogbo yòókù fíìmù ni agàrẹ́ ń ṣe format. Èyàn ò ní ṣe wá lóore ká mọ́ tẹ̀lé, èyàn ò ní ṣe èmi lóore kémi mọ́ tẹ̀lé. Gbogbo àwọn bàbá mi, gbogbo àwọn bàbá Olúgbọ́n, Olúgbọ́n ní Sunday mọ́ ní bàbá ọlọ́dún 8, 100% kò ní sórí. Gbogbo àwọn family mi tójúmọ́ náà ń ṣàdúrà fún bàbá lọ́wọ́ Tinubu. Gbogbo àwọn olólùfẹ́ mi náà ń ṣàdúrà fún wọn. Gbogbo àwọn followers mi pátápátá náà ń ṣàdúrà fún bàbá pé oore tó ṣe fáwọn nípa tèmi yìí. Ebi inú ilé mi mo wà yìí, ọdún 5 ni mo ti kó ònú lé yìí. Ẹ Buhari ló lé mi kó ń bẹ.
Ẹnu yìí náà ni, ẹnu ni bí ìtajà kàrà. Ẹ̀yin náà ni ẹ lè pè bọ́n. Ẹ̀yin náà ni freedom yìí tẹ́ bá fún mi, tẹ́ bá fún mi freedom yìí, a fi jà fún Yorùbá nation ni. Náà ó ti di APC nation tẹ́ ń jà fún báyìí. Ẹni kò wá kàn mí ọ̀nà wa ti understand it tipẹ́tipẹ́ náà pé ẹnu lásán lẹ́ní. But my point is, because I understand, if you want to look back, for a country or for a country to be divided or for one part of the country to request for secession, it is very difficult in this our side because a kàn rí pé àwọn olórí wa ló ń darí wa. Believe me, there is a large control of international countries on Nigeria. Let me tell you categorically this morning, tí orílẹ̀-èdè USA tó bá fẹ́ kí Nàìjíríà ó pín, Nàìjíríà máa pín, but they don't have interest in it, my brother. Kò sí ohun tó kàn wọ́n. Those super countries, kò sí ohun tó kàn wọ́n. Aṣọ ọjọ́ tí gbogbo Sunday Igboho máa pariwo káàkiri, à ń jà fún Yorùbá nation, à ń jà fún Yorùbá nation, Yorùbá nation. Now, nígbà Ọlọ́run tí wàá bá yín ṣe tán, ti fún yín freedom tẹ́ ń fẹ́, tẹ̀wá freedom yẹn, tẹ́ ti realize pé òṣì lẹ́ ń ṣe bọ̀ látẹ̀yìn tẹ́lẹ̀ náà, pẹ́ ti mọ̀ pé òṣì lẹ́ ń ṣe látẹ̀yìn tẹ́lẹ̀ náà, ẹ wá fẹ́ ká mímọ́ this ẹnu ẹnu burúkú yìí náà ni just dey jam talk, jam talk. Wetin be your own? Me, I don fuck with Atiku abi, sorry, with Peter Obi, but why will you be forcing your opinion on me that I must do Tinubu? How? Evidently it all clear, ó wà clear pé Tinubu ó wọlé, afẹ́ akọ yóò wọlé second term. You come dey do like pé tó bá tó bẹ́ẹ̀, tó bá bí wọn dà kan ẹgbẹ́ kan ADC àbí kìíní kan kó máa bọ̀ wá sílẹ̀ Yorùbá. Títí Ìgbòho lẹ́pẹ̀lẹ̀ Yorùbá yìí, àbí ṣé Ìgbòho nìkan ilẹ̀ Yorùbá tẹ̀ ń sọ yìí? What are you saying? Ẹ̀dẹ̀ wa múra kókókókókó. Ó ti clear pé Tinubu wọlé. You cannot be telling me what I want to do. Who you be? Who you be? Ẹ máa sọ fún mi pé tí anybody tó bá ṣe Tinubu, ẹni tó bá ṣe wá ṣe Tinubu, kíníkan kíníkan máa ṣe. Ẹ̀yin Tinubu ṣàánú o, ẹ̀yin àtàwọn family yín, ẹ̀yin àtàwọn family yín, Tinubu ṣàánú wọn, yọ yín kò lóko tẹ fẹ́ra yín sí. Ẹ̀yin lẹ mọ wàhálà ogun ayé tó bá yín tẹ̀sí Yorùbá nation táwọn kan ti ń sọ fún yín tẹ́lẹ̀ náà. And the funniest, the most annoying part is that ẹ wà máa pe orúkọ àwọn ọba ẹ, àwọn bàbá yín, àwọn ọba yìí, wọn bá yín dá sí, wọn bá yín ṣe kíní kan. Ọba tó mọ̀ tó mọ̀ what's up. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọba tẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí pátápátá, abẹ́ local government wọ́n wà yìí? To some extent, they are just to me, they are just a staff of any king. They are just a staff within the local government administration. Ẹ kó bá wọn ẹni ẹlẹ́ni, ẹ kó bá yẹn gbàjẹ́ lẹ́nu wọn, kó wọ́n bá yín dá sọ̀rọ̀ Yorùbá nation. Ẹnu yìí náà wá ní, that's the annoying thing tó máa ń bí mi nú. Ẹnu ni, ẹnu ni, ẹnu yìí náà ni. Àwọn dọ̀bẹ̀ kó lé àwọn dọ̀bẹ̀ látọ̀ fún àwọn bẹ́ẹ̀ ṣe dé ìtẹ̀kẹ́. Calm down. Nígbà náà bá yín ti bá yín gbé sí, ẹ ti gbẹ̀tọ́ yín, ẹ tún joyè lọ́sùn very soon ní Ilé Ifẹ̀ báyìí very soon. Wọ́n fún yín lówó kẹra wọlé yín tí àwọn ọmọ ẹlẹ́yìn yín, àwọn ọmọ ẹlẹ́yìn yín tí ẹ fi lélẹ̀ fúngbà ẹ wà ní oko tẹ́ ń sá káàkiri, gbogbo AC tó ti jí kó, gbogbo àga yín lẹ́yìn tó ti tà. Ọlọ́run sì máa yín sí wọn tó fẹ́ gbàdúrà yín, wọ́n fún yín lówó ní sísè kẹ́sì máa jáyé yín, kí wọ́n ṣe kẹ́tù máa fọ́nu lórí burúkú káàkiri ẹni tí ò sí ń bẹ̀. I don't know why we people like this. Ẹ lẹ́ fight fún Yorùbá nation. Yorùbá nation wo? Yorùbá nation wo? Yorùbá nation wo? Kọ́ fẹ̀yìn lẹ̀ gbogbo àwọn Boko Haram yẹn pátá, ẹ̀hún bandit yẹn, ẹ̀yìn ó jà wọ́n kutukutu. Àdẹ̀rí ìkẹtẹ ya kutukutu náà.
And apart from Sunday Igboho, mo fẹ́ kí á mọ̀ pé àwọn tá a máa ń tá a fẹ́ máa ń fẹ́ pin àwọn ọba aládé lẹ́mìí, tí máa fẹ́ pin àwọn people yìí lẹ́mìí, ká ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ try láti lọ understand the role wọn ní Nigerian constitution. Ẹ má kàn fàkúfà, ẹ má kàn sọ àwọn ẹni lẹ́nu, ẹ má sọ wọn lẹ́nu. They have their jurisdictional role within the constitution, what they can do. My brother, they have only advisory role and to maintain the culture of their each particular boundaries. A máa ń sọ fún ibi ẹ̀ ní gbọ́, ẹ fọba aládé lọ́rùn lẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹ fẹ́ yá, ẹ fẹ́ kó lọ bìkan ni, lórí ọ̀rọ̀ náà ẹ fi wọ́n lẹ̀, lórí ọ̀rọ̀ epo ẹ fi wọ́n lẹ̀. Ṣé mo tó bẹ́ẹ̀ báyìí kí daddy mi wí kíní kẹ̀kẹ́ wá sọ ni ìjọba ní bàbá ọba ẹ bá ìjọba government òun ni bàbá ọba bó ṣe lè tó. Ẹ fi àwọn ẹni ẹ fi wọ́n lọ́rùn lẹ̀ kẹjú wọn ṣayé wọn. Adégbòho, ẹ ṣe mẹ́dọ̀. You don't have any voice. You don't have anything to be telling you about that this is what they should do. You don't have anything. You don't have anything. Kálukú ń jà fápò ara rẹ̀ ni. Ẹ ti jà fápò ara yín báyìí, lọ́run ti bá yín gbé sí. You cannot be telling Ṣùbọ́mi that Ṣùbọ́mi must do Tinubu. I don't like Peter Obi. Me the day I cannot even vote for Peter Obi. Nobody is a saint out of them, but you cannot be telling me what I want to do. Ah, ẹ ṣe guide.